Ah, a kú dédé àsìkò, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò. This is a general announcement from our father, Emeritus Merited Professor, Professor Adebanji Akintoye, also our father, Dr. Chief Sunday Adeniyi Adeyemo Igboho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tabarírin ká ní arírin. Bàbá wa ránṣẹ́ sí wa pé ká bá ẹ̀yin ìyá àti bàbá wa káàkiri àgbálá ayé. Wọ́n ní ká ṣe àwọn àlàyé kan fún yín, kí a dẹ̀ sì play audio kan tàbí méjì fún yín tẹ́ gbọ́ káàkiri àgbálá ayé. So fún ìdí èyí, a fi Ọlọ́run bẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ sómìnira ilẹ̀ Yorùbá, ẹ bá wa pín ètò yìí, ẹ jẹ́ kó dé, kò ní gùn rárá, ẹ jẹ́ kó dé gbogbo ibi tó yẹ kó dé, gbogbo ibi tó ọmọ Yorùbá wà ní gbogbo àgbálá ayé, nítorí wípé nǹkan tá a fẹ́ sọ yìí kò sí fẹ́yàn kan, kò sí fẹ́yàn méjì, kò sí fẹ́yàn mẹ́ta, kò sí fẹ́yàn mẹ́rin, kódà kò sí fẹ́yàn 100 million. Gbogbo ìran Yorùbá ló wà fún pátápátá. Fúdìí èyí, lálàkọ́kọ́, bàbá wa ní ká kọ́kọ́ kí gbogbo yín. Bàbá wa méjèèjì, wọ́n ní ká kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ká ṣe yín ní pẹ̀lẹ́. Wọ́n dẹ̀ sọ pé ká sọ fún yín wípé láti wákàtí yìí lọ, ká lọ fi ọkàn wa balẹ̀. Wọ́n ní ká sọ fún ẹ̀yin ọmọ Yorùbá wípé iṣẹ́ ń lọ, kódà ó ń lọ kọjá bí ẹ ṣe rò. Gẹ́gẹ́ bí èmi personally ṣe máa ń sọ fún yín pé bàbá wa Professor Banji Akíntóyè, wọn kì í sùn, wọn kì í wo. Gbogbo ohun tí wọ́n ń fi ọjọ́ ayé wọn ṣe lórí bí àwa ọmọ Yorùbá ṣe máa bọ́ lóko ẹrú ni. Àwa dẹ̀ rọ́pọ̀lọpọ̀, àwa mọ ọ̀pọ̀lọpọ̀, a rí ọ̀pọ̀lọpọ̀, a kò lè má sọ síta, nítorí wípé ní ìgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, tẹ́ bá rántí, tí a bá lọ, tá a bá fẹ́ ṣe kankan, tá a bá fẹ́ gbégbèsè kankan, tá a bá ti lè sọ síta báyìí, before you know, àwọn ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá tí wọ́n ṣe bẹ ní pé àwọn nífẹ̀ẹ́ ìran Yorùbá, táwa ń rí níyì pé nǹkan tá a gbé dání lọ gbé dání, tí a ò mọ̀ pé ajá ajá olóṣèlú ni wọ́n, tí a ò mọ̀ pé wọ́n rán wọn wá láti wá da àárín wa rú ni. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé àwọn bàbá wa méjèèjì, wọ́n jẹ́ olórí tó máa ń tẹ́tí séèyàn. Yes, I can say that anywhere. Bàbá Professor Banji Akíntóyè àti bàbá wa Chief Sunday Igboho, wọ́n jẹ́ olórí tó jẹ́ wípé wọn kì í fojú pààyàn rẹ́, olórí tó máa ń tẹ́tí sí anybody. O ò bá jọmọ oṣù kan, o ò bá jọmọ òòjọ́, tó bá láǹfààní àti lẹ́nu sọ̀rọ̀, tó bá láǹfààní àti déwájú wọn, nǹkan kíkan tó bá sọ, wọ́n máa gbé yẹ̀wò. Òun lọ̀pọ̀lọpọ̀ ṣé ń rò pé à ṣé bàbá wa mọ̀ nǹkan tó fẹ́ ṣe tó fi ń tẹ́tí sí ọmọbìnrin aláṣẹ́wó yẹn ni. Rárá, kò rí bẹ́ẹ̀. Bàbá wa máa ń tẹ́tí séèyàn ni. Now, Ọlọ́run ti bá wa ṣe débi tó lápẹẹrẹ. Inú mi dùn pé ẹ̀kẹ́yìn ènìyàn wa, ọ̀pọ̀lọpọ̀ yín náà, ẹ ti fojú rí tó pọ̀ ńbẹ̀, ẹ sì ti fetí gbọ́. Ẹ lọ fọkàn yín balẹ̀. A fẹ́ jẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ sí wa ní 2022, a fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ sí wa mọ́. Lẹ fi rí i pé a ò sọ. Kódà bí mo yẹn bá yín sọ̀rọ̀ yìí, kò ń ṣe gbogbo media gan ló mọ̀ nǹkan tó ń lọ. Bẹ́ẹ̀ ni, torí pé kò kí ń ṣe gbogbo media ló jẹ́ real Yorùbá Nation. Kò ṣe náà wá tá à ń ṣe Yorùbá Nation ni mò ń sọ o. Ẹ rí pé àwọn blogger kan wà online tí àwọn náà nífẹ̀ẹ́ sí kan tá à ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan nígbà míì, wọ́n máa ń sọ àwọn nǹkan tí ó sì ní ìlànà nǹkan tá à ń ṣe. Ẹ ní fi ṣe ìbínú ni, nítorí pé báwọn ṣe rí ni wọ́n ṣe ń sọ. Bẹ́ẹ̀ ni, gbogbo wa la mọ̀ pé ohunkóhun tẹ bá fẹ́ gbọ́, tí ẹ fẹ́ ní, ṣùgbọ́n tàbí ẹ̀ẹ́dọ́dọ̀ bàbá wa, the whitest lion, Koiki Media, ohun tẹ bá gbọ́ lẹ́nu wọn, Olóyè Ìgbòho ló pọ̀ sílẹ̀. Kò sí, kò ní ṣùgbọ́n tàbí. Eléyìí tí mò ń sọ yìí náà, àwọn náà ti sọ síwájú kí èmi náà tó tún wá tún sọ, so kẹ́ lè mọ̀ pé ohun tẹ́ bá gbọ́ lẹ́nu bàbá wa Ọláyọmí Kóìkì, 100% òun ni. Now, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn wa, ẹ ti ń lose hope. Ẹ má lose hope. Mo bi ìyá kan pé, "Màmá, kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ní à pé ńgbà táwọn bàbá wa dákẹ́ tí wọn ò sọ̀rọ̀, Bàbá wa ní ká sọ fún yín wípé ẹ lọ fi ọkàn yín balẹ̀. A ò fẹ́ ṣe the same mistake tá a ṣe ní 2022, tó jẹ́ wípé àwa media tá jẹ́ inner caucus nìkan la mọ̀ nǹkan tí mò ń sọ yìí. A lot of media can testify to it. Mo fi Ọlọ́run búra fún yín, àti gbòmìnira, nǹkan tíntìní kan ló kù tí mi ní sọ síta, nítorí pé a finú wénú àjẹwọ́, torí pé àwọn leader wa jẹ́ leader tó máa ń listen séèyàn. Nígbà yẹn ẹ petition referendum ti wà ńlẹ̀, a lot of things ti wà ńlẹ̀, a fẹ́ launch ẹ̀ ni ọmọ aláṣẹ́wó yẹn yọ from nowhere, tó náà ìyàwó Abíọ́lá kìnnìkan kìnnìkan ìgbà kan. Ó sọ àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé ẹ mọ̀, ẹni tí ò ṣe jàǹbá fún wa rí, tí ò parọ́ rí fún wa, tí ò bá wa sọ̀rọ̀ rí, tó dẹ̀ sọ àwọn ọ̀rọ̀ tó jọ mọ́ nǹkan tí a fẹ́, a máa fẹ́ tẹ́tí sí. A sọ pé bóyá torí jóbìnrin káwọn bàbá wa níwẹ̀ẹ́, ó ní petition yẹn ká ó dọ̀nù ẹ̀, pé òun máa gbé kọ̀ọ̀kan jáde, pé lára àwọn àṣírí tọkọ òun fi sóun lọ́wọ́ kìíní kan kìíní, pé òun máa gbé jáde. Nǹkan tí wọ́n ní ó gbé jáde dà kíní kan kìíní kan. Ó ṣáà change ọ̀rọ̀ yẹn. Nígbà tó yá, ó ní ká ṣe petition. Kò kọ́kọ́ sọ̀rọ̀ petition gbà tó dé àárín wa. A dẹ̀ wọ́n pé wẹ́ pé petition yẹn náà is a good thing, a rẹ̀ gbé jáde. Ìgbà tó yá, ó ní ẹ òun fẹ́ mọ̀ bóyá Yorùbá ti ready ló òun ṣe gbé petition yẹn jáde. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn. Ìgbà tó yá, ó ní kó lọ ṣe occupation, kó ṣe segregation, kó ṣe repatriation, kó ṣe enumeration, kó ṣe gbogbo ẹ̀ ṣánṣánṣán. Àwa tajẹ́ inner caucus àti padà lẹ́yìn ẹ̀ tipẹ́tipẹ́. As a matter of nínú meeting tó ti ṣe, tó ti jẹ́wọ́ fún wa pé petition yìí ò ní kankan ṣe, òun kò fẹ́ fi mọ̀ bóyá àti ready ni. Look at that, very ridiculous. But ìyẹn lọ bẹ́ẹ̀. So nísìnyí náà, kódà ibi tá a dé ní last year, kóhun tó lọ ṣe declaration ọ̀rọ̀ tó ṣe àti kọjá àbẹ̀ báyìí. Òun lẹ ṣe máa ń rí téèmí tí mo máa ń dunnú, tí mo máa ń fi yín lọ́kàn balẹ̀. Kò ń ṣe pé mò ń fi yín lọ́kàn balẹ̀ lórí irọ́. Ẹlẹ́dàá rọ́kàn mi, ẹ lọ fọkàn yín balẹ̀. Ṣèbẹ́ gbọ́rọ̀ kan tí bàbá wa sọ lórí live program mi, bàbá wa olóyè Sunday Igboho, wọ́n ní lẹ́yìn dinner, àwọn máa wà bẹ́ẹ̀ live and direct. Mo dẹ̀ láǹfààní láti sọ fún yín pé bó ṣe máa rí nìyẹn. Wọ́n máa wà bẹ́ẹ̀ live and direct. Lẹ́yìn yẹn, rally. Lẹ́yìn rally, kẹjá reserve yòókù. Ọmọ Yorùbá, ẹ lọ fọkàn yín balẹ̀. Ìwọ tó bá ti sọ bàtà tó ń wọ̀ lọ rally nù, ó jẹ́ lọ wà mí. Ìwọ tó jẹ́ pé o ní polo ẹ, o ti lọ fi sísàlẹ̀ aṣọ, my brother, lọ yọ síta, lọ fọ́ kó hang ẹ̀. Iṣẹ́ ti fẹ́ bẹ̀rẹ̀ lójú pálí. Iṣẹ́ ti fẹ́ ṣe kí ni? Ó ti fẹ́ bẹ̀rẹ̀, and nobody can stop us. Kò sí Ọlọ́run tí ó bá stop wa ló rán wa níṣẹ́, then who can stop us? Dídákẹ́ ta dákẹ́ látijọ́ yìí, kò ń ṣe pé torí pé Tinubu. Mo máa ń sọ fún yín wípé Tinubu 500 million lè dá movement yìí dúró, because movement yìí ti wà kí Tinubu tó jẹ president. Tinubu gòdè ní fẹ́ dá wa dúró, tó mọ̀ pọ̀tọ̀tọ̀ lọ̀rọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ òun lọ̀rọ̀. Nígbà tí kí Tinubu tó tiẹ̀, kí wọ́n tiẹ̀ tó lálàá báwọn fẹ́ lọ fún president, làwa ti sọ pé a fẹ́ kúrò lábẹ́ Nàìjíríà. So we don't have any problem with Nigerian government. Let them continue what they are doing. We are also entitled to our opinion. Now, ohun tí bàbá wa fi ránṣẹ́, màá play ẹ̀ nísìnyí. Bàbá wa Professor Banji Akíntóyè, àwọn náà dẹ̀ sọ pé àwọn ọ̀rọ̀ kan ta sí àwọn létí. Wọ́n ní ìran Yorùbá, a ò kì í ṣe ìran Saudi o, torí àwọn kan ti lọ ń sọ pé ẹ Saudi Arabia ní Yorùbá ti ṣẹ̀ wá, kíní kan kìíní. Ẹ má máa jẹ́ àmà pìtàn tá a bá mọ̀. Tí a ò bá mọ̀ nǹkan, ẹ jẹ́ ká béèrè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òpìtàn tí mo lè sọ pé mo sì lè credit ní ààrẹ Laji Abbas, tí wọ́n ní Ìtàn Yorùbá TV. Àwọn sì máa ń gbìyànjú. Ẹ̀yin yòókù tí Ẹ̀ ń pa ìpakúpa tẹ́lẹ̀ ń pín ẹ lọ kọ́tàn. Wọ́n tún pìtàn débi ń pé wọ́n ní Ìlọrin ń ṣẹlẹ̀ Yorùbá. A lot of things. Èmi lèmi sọ eléyìí o, kò ń ṣe tó rán mi. Ẹ jẹ́ kí n play ohun bàbá wa Chief Sunday Igboho, kí n wá bọ́ sí next line of agenda gangan.
My birthday, the second day, we are coming for the rally. Yorùbá Nation rally, London.
Ok, àwọn èèyàn sọ pé àwọn èèyàn ní Ìgbòho ní wọlé.
Ah! Jamani ti fún mi pálí ti pẹ́. Jamani ti fẹ́ pálí tí mo fi lè rìnrìn àjò lọ́dún lọ́wọ́ ti pẹ́ látàná, kò yé wọn. Ẹ sọ fún ẹ pé kò yé wọn.
Ó lè yé wọn.
Ṣé ń gbọ́?
Jamani ni bí mo ń bọ̀.
Life and direct.
Ní níjọ rally yẹn, torí pé rally yẹn gangan làwọn èèyàn fẹ́ gbọ́lé lórí. Wọ́n ní kí ló fẹ́ ṣẹlẹ̀ nínú rally, àti pé ṣé ẹ̀yin fúnra ara yín lẹ̀ ń bọ̀ ni, àbí ẹ mọ̀ pé ọba Aláàfin ikú bàbá yèyé sọ pé Ìgbòho tó ń lọ káàkiri ní Ìbàdàn yẹn fake nìyẹn, original wà ní ṣé
Ìgbà tí bàbá dé gúnmọ̀.
Ṣé original gangan ló ń bọ̀?
Ní London. Ẹ o, original gangan pẹ̀lú ọdún fìlà lórí tí mo kọ́. Èyí tó kọlà tó lọ pé Ìgbòho pọ̀.
Ìgbòho ṣà.
Tó yí Ìgbòho ìyàwó kọlà. Ìgbòho tó kọlà gẹ́gẹ́ ní original ìlà rẹ̀, ìlà ló pọ̀, mò ń bọ̀ London.
Ṣe ti gbọ́?
Èmi àti ìyàwó mi ni Adélọ́pọ̀ lájọ ń bọ̀.
Olórí Adéyẹmọ.
Okay, so now in tí a fẹ́ gbọ́ ni pé, torí mo mọ̀ pé busy ní sí bàbá Yorùbá Nation, ṣé ó sì ń lọ àbó tí ẹ́?
Ọlọ́run ló gbé Yorùbá Nation wáyé, ó fẹ́ gba Yorùbá ló kó ẹrú ló gbé Yorùbá Nation wáyé.
Ẹ̀ ń gbọ́?
Àwọn kọ́ la dálẹ̀.
Very good.
Tó sì máa lọ tàbí máa gbòmìnira nìyẹn. Kò sẹ́ni tó lè stop ẹ̀.
Kò sí.
Ẹni tó bá fẹ́ stop ẹ̀, ó kúrò jìjì ni. Kò sẹ́ni tó máa
Àṣẹ wà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ògbénu omi ríran ń tẹ́jà, ògbólógbò egúngún ní dún tàbàntàbà nínú aṣọ. Ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tì fún tẹ̀dọ̀ ewé àti olóyè Máyégún adífá bí ẹni wẹjú aníkúlápó agbọ́sẹsẹ fámọlé agbẹ́ǹkùlé mọye odò tó wù. Ogun àìrọ́mọbí ni tiẹ̀ ní, ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀dì mú, àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jàǹkadì, káṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí, ogun àmúbọ̀ ọkọ ọmọ àmúbọ̀ aya ní tiẹ̀ ní, tàbí ogun afiniṣẹ̀sín níwájú olóore. Èyíkéyìí ogun tàbí àìsàn tó máa ń bá ayé rẹ̀ jà, tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú abólórí bẹ̀rí abániyẹ̀ràwọ̀ ẹni wò aníkúlápó àgbàlagbà ọ̀jìnmí tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà. Fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn, ẹ pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Báṣẹ́ bá mú mi àjò dànù, bí gèrè bá mú mi àjò dànù, tìlẹ̀ tọ̀nà la fi ń jolóńgìní. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú, kógun ayé rẹ̀ ó dà fíẹ́yìn.
Gba Yorùbá ló kó ẹrú ló gbé Yorùbá Nation wáyé, àwọn kọ́ la dálẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó ti ẹ̀ sìn, ó sì máa lọ tàbí máa gbòmìnira nìyẹn. Kò sẹ́ni tó lè stop ẹ̀.
Bẹ́ẹ̀ni, kò sí.
Ẹni tó bá fẹ́ stop ẹ̀, ó kúrò jìjì ni.
Àṣẹ.
Kò sẹ́ni tó máa stop ẹ̀.
Ẹ má bá wa ṣàṣẹ sí comment section.
Ọlọ́run ní kó tọkàntọkàn ni mo fi ṣe é.
Bẹ́ẹ̀ni.
Ti lọ lórí ẹ̀ ti bọ̀. Èmi ti máa gbọ́dọ̀ ja ìjà yẹn.
Àjàyè.
Last aró Àjàyè rẹ̀ ni.
Nínú àwọn tí ó kú gan lè dùn.
Àwọn tó kú lórí ẹ̀ ti máa àwọn ọmọ ti máa lè nípìn ní orílẹ̀-èdè Yorùbá. Àwọn ìjà ọ̀sán ló máa fi sí fún wa.
Inshallah, láṣẹ ìdùnnú.
Àwọn bàbá wa ti ṣe tí ó yé wọn.
Ó dà, ẹ wá bá mi kí Ó dà, ẹ bá kí gbogbo àwọn ọmọ Yorùbá tó ń gbọ́ wa ní gbogbo àgbáyé.
Wọn táì pọ̀. Yorùbá káàkiri àgbáyé pátápátá, lọ́kùnrin lókùnrin, lọ́mọdé lágbà, ẹ pàdé mi ní London ní October 11.
Ṣé ń gbọ́? Oṣù tá a máa mú lọ́tún
Pẹ̀lú rally bàbá sí ní second day, agbára Ọlọ́run, a máa pàdé wa, ìpàdé wa bí oyin.
Ó dà.
Àdẹ̀jọ́ máa ṣàṣeyìí. Ẹ̀mí gbogbo yín náà gùn láti Ọlọ́run, tọmọ tọmọ tìrántìrán ẹ̀mí kúrò jù.
Àṣẹ Èdùmàrè, ẹ ṣé gan ni.
Mo ní àkókò ọgbàgbà gbogbo bí kíni tẹ́ bá wà, ẹ kéré òkú délé.
Àṣẹ.
Ẹ ní sòfò ọmọ láéláé.
Àṣẹ.
Ẹ ní sòfò ọmọ.
Àṣẹ.
Àtẹ̀gbọ́n nífẹ̀ẹ́ mi àti ẹ̀tọ́ lọ́n fọ́ sí ilé lórí, ẹ ní fojú sunkún ọmọ.
Àṣẹ.
Àmín.
Àṣẹ.
Ọ̀rẹ́ Jésù ní ká ṣàdúrà fún àwọn ọ̀tá wa ká bàa lè ní ojúre lọ́dọ̀ bàbá wa. Gbogbo ẹ̀yin ọ̀tá mi, mo tún ṣàdúrà fún yín, ọmọ yóò ní kú.
Àṣẹ.
Ṣùgbọ́n ìrònúpìwàdà, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ìrònúpìwàdà, Yorùbá Nation ó dé tán.
Kábíyèsí ẹ.
Ohun tá à ń jà fún kì í ṣe pé torí tiwa, kì í ṣe torí àwọn ọmọ mi, torí ọjọ́ ọ̀la àwọn incoming generation wa tó ń bọ̀ á lè fojú tó ní.
Òótọ́ ọ̀rọ̀.
Ó dà.
Mi ò ní ìdàgbà tó fẹ́ wà bẹ́ẹ̀, I don't have anything to offer for our that nation. Understand?
Ó dà.
But we need to fight for our right.
Ó dà.
Yeah, we need to fight to the end to get it. To let any all over world know that we want our nation. We Yorùbá, bí wọ́n tó dá Nàìjíríà lẹ́la, wá ti jẹ́ Yorùbá. Wọ́n ti kọ́ra sí wa lórí.
Kábíyèsí ẹ.
Nàìjíríà, we are Yorùbá. You understand what I'm saying?
Àgbọ́yé.
Before Nigeria, we are Yorùbá, we are physical Yorùbá.
Àgbọ́yé.
Physical Yorùbá.
Àgbọ́yé.
Ó ti yẹ sí ẹ lè lébi kó lórí ilẹ̀ bàbá mi. Bá yá àpàdà, ó tó ṣẹlẹ̀ sí ilé mi ti ṣẹlẹ̀ sáwọn ànẹ́bí, ó ṣẹlẹ̀ sí Jésù. Olúwa dẹ̀ gbé Jésù sá lọ fún ọba yẹn o. Mósè gbé Jésù sá lọ o. Ọba pa Jésù o. Kò bẹ́ẹ̀ bá ní kò ló sá, ó ṣe òye ni. Ànẹ́bí náà sá. Ànẹ́bí náà tánlẹ̀, ọ̀tánlẹ̀ sá lọ Mẹ̀dínà. Ọba mi ṣẹ́gun, ọba tó sá tánẹ́bí ọba sá, kò ní ṣẹ́gun àwọn ẹlẹ́bọn ńgbà náà. Ó ti bí Jésù ọba sá, rere Ọlọ́run kò ní lè pariwo ẹ̀ káàkiri ayé. So kí Yorùbá lè sàn, ó lè dúró lọ́lọ́run tó gbé mi sá, Ọlọ́run ló gbé mi sá, kì í ṣe. Bàbá ogun dé lóru, agbára mi ká mọ́. Mo ti ń sọ, Ọlọ́run fúnra ẹ̀ àánú ayé mi pé ọkàn rẹ balẹ̀ ní láà. Èmi ni mo rán, èmi ni tí ń jẹ́ èmi, èmi nínú ayé rẹ ni. Abẹ́ kí ló dé tó sọ tó ń bà mí lẹ́rù? Ẹ̀rù kò sínú ọkàn nínú ọkàn mi tó pé tó bá bẹ láàyè. Ọjọ́ tá a kú, Ọlọ́run ló mọ̀ ọ́. Tó ọkùnrin bá lè pínlẹ̀ dábọ̀ ń kú ẹ̀fọ́ bẹ́ẹ̀. A sì mọ ìta lọ́gbà tẹ́lẹ̀ sí wàbúrò ajagun wálé ayé. Àgbọ̀dà bẹ́ẹ̀ Yorùbá làwa ń fẹ́. Àwọn ọ̀dẹ̀rẹ̀ tàjẹ̀ sílẹ̀ àní pààyàn.
Àṣẹ.
Àwọn máa pariwo fún fún tá a fẹ́ ẹbí wọn ẹni bá lọ.
Self determination.
Àmín.
Ẹ máa ṣàmì.
Àmín.
Nígbà tó lọ́ọ́ ti pa ní okun àtagbára ń sìn, a tún ti dé padà nìyẹn.
Àdúpẹ́.
So a máa bẹ̀rẹ̀ láti London, from London, orílẹ̀-èdè bàbá wa ni.
Kábíyèsí ẹ̀.
Ẹ ti gbọ́, kò ṣe ṣeré-ṣeré.
Tí ó máa bẹ̀rẹ̀ sí tó bẹ̀rẹ̀ sí tó ọ̀gẹ́ ẹ̀.
Ó dà, ẹ ṣé gan bàbá wa, ẹ ṣé gan ni. Ó dà.
Bí ẹ bá di eégún pé kí wọ́n wà sí London, kò ní dé ọmọ London.
Àṣẹ Èdùmàrè. Ìgbòho.
Òòṣà.
Bí ẹ bá bẹ̀rẹ̀ lójú ọ̀nà ilé ẹgbẹ́ àjẹkù London.
Kò ní déèyàn.
Ó dà, Ìgbòho rúmọlẹ̀, ẹ ṣé gan ni. Àṣẹ Èdùmàrè. Ó dà, ẹ ṣé gan ni bàbá wa, ẹ ṣé gan ni. Thank you so much. Olóyè Ìgbòho ṣà, ọwọ́ wa lókè ẹ wàlátà náà kí ẹ.
Ó ga jù. Ẹ kálẹ́ mà, ilẹ̀ ni mo wà.
Àwo Kóìkì wàhálà.
Ìyá Jagun, ó yá, ẹ bá kí àwọn èèyàn wa. Ìyá Jagun, ẹ bá gbé pọ̀ fún Ìyá Jagun, ẹ kí Ìyá Jagun kí àwọn èèyàn, ó yẹ bá kí àwọn Yorùbá wọn gbọ́ yín.
Ìyá Yorùbá ní ìyá Jagun 100. Àwa náà kí ìyá wa dáadáa, bó tẹ̀ jẹ́ pé mo wà ń bẹ́ẹ̀ ìjọ yẹn. Àmín.
Àṣẹ.
Àmín. Àmín.
Àṣẹ. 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 Ẹ ṣé gan ni. All right o, ẹ já fi ilẹ̀, a tún máa sọ̀rọ̀. Tó òun náà ni ẹ ti gbọ́ lórí ìkànnì wa tí bàbá wa Dr. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n pè wọlé pé kí àwọn sọ fún gbogbo ọmọ Yorùbá pé lágbára Elédùmarè, ní on the 11th, ìyẹn jọ Jímọ̀, Friday olóyin, kí ẹ pàdé àwọn ní dinner fún gbogbo ẹni tí àyè ẹ bá yọ fún at £100 per ticket. Ẹni tó bá wá ní dinner kọ́ ni òun fẹ́ wá fún, òun fẹ́ wá fún rally ní tòun ni.
Wọ́n ní rally yẹn gangan náà ni àwọn ti nídìí gbogbo yín, àwọn nídìí gbogbo ọmọ Yorùbá pé kẹwọ́ pàdé àwọn kí UK lè mọ̀ pé lóòótọ́ ṣẹgbẹ́ tí bàbá sọ pé kò ní ìtàjẹ̀sílẹ̀, kò ní ìjà kankan ju pé ẹ̀tọ́ wa la fẹ́ béèrè, a dẹ̀ máa pariwo, a máa fohùn sókè, a máa fi béèrè ẹ̀tọ́ yẹn. Ènìyàn máa jẹ́ 27th of September 2024 ní aago 9 ó kọjá ìṣẹ́jú 10.
Today is 29.
Lórí Koiki Media, mo sọ wípé bàbá máa bá wa sọ̀rọ̀ ẹ̀ ọ́sìdì yẹn ká tó tún dé.
Now, gbogbo wa la ti fetí gbọ́ ọ̀rọ̀ tí bàbá wa olóyè Sunday bàbá ti sọ. Wọ́n ní lẹ́yìn London, ó máa bẹ̀rẹ̀ sí ní wó kólá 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 kólá. Ṣé gbogbo wa náà ti wá rí nísìn? Ṣé gbogbo wa náà la ti wá rí nísìn báyìí pé ọ̀rọ̀ tí bàbá wa olóyè Sunday Igboho ń sọ, confirm ni? Ẹ̀yin náà ẹ kàn imagine tó bá jẹ́ pé bóyá gbogbo wa la ti sowọ́pọ̀ pẹ̀lú wọn gbà yẹn tí a jọ pariwo òmìnira, bóyá àbá má sí nínú mess tí a wà yìí. Ẹ wo nǹkan táwọn, ẹ wo àrà táwọn Fúlàní ń dá fún wa, tó ń pa àwọn èèyàn wa lógúnlógún, tó ń pa wọ́n lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ kàn imagine pé ká ti gbòmìnira ń gbà yẹn. Ìdí nìyẹn tí ẹ ṣe gbọ́dọ̀ listen sáwọn ọ̀dàlẹ̀ yẹn. A ti rí pé wọ́n ti parẹ́ báyìí, wọ́n ti parẹ́ máa yé lára ká gbọ́ ọ̀kan mọ́. Kò sẹ́ni tó ń wò wọ́n mọ́, kò sẹ́ni tó ń listen sí wọn mọ́. Àti ẹ̀ mọ̀ bóyá ó sì wà láyé mọ́. Nǹkan tá a máa ń sọ nìyẹn pé tí wọ́n bá lọ fógún ọdún, ìjọ kan ṣoṣo lóòótọ́ máa lè bá. Ṣe ipò tó ti lè bá báyìí nísìnyí? Ẹni tí ó rò pé òun lè hijack movement yìí lọ́wọ́ bàbá wa olóyè Ìgbòho àti bàbá Professor Banji Akíntóyè kò mọ̀ pé ẹni tọ́lọ́run ń pè ó yàtọ̀ sẹ́ni tó kọ̀ fẹ́ fira ẹ̀ṣẹ̀ sí. Òun kọ̀ wá fira ẹ̀ṣẹ̀ síwájú gbogbo ọmọ Yorùbá ni, tó máa ọmọ ọlọ́mọ tó ń pa wọ́n pakúpa, tó ń rán wọn lẹ́wọ̀n, tó ń ṣoríṣiríṣi. Àjọ àgbáyé tó ní wà lẹ́yìn òun, wọn ò lè bail àwọn ọmọ yẹn. Ṣé mọ ìyá ọmọ Yorùbá tó wà ní ẹ̀wọ̀n sí nítorí nǹkan tọ́mọbìnrin ṣe? Kẹ́ mọ ìyá àwọn èèyàn tí wọ́n ti lọ náwó sí, tí wọ́n ti lọ pick nílé. Akọ̀dákẹ́ àfẹ́ sọ̀rọ̀ ni. Ẹ̀yin náà ẹ wò kí wọ́n máa tó wá sínú movement yìí, ṣé Nigerian police lè mẹ́ anybody nínú wa? Torí wọ́n mọ̀ pé nǹkan tá à ń ṣe right. They knew that what we are doing is right. Self-determination is our right because we, the indigenous people of Yoruba land, we are entitled to our opinion. Èèyàn kan ò lè sọ fún wa pé nǹkan tá a máa ṣe lélẹ̀. Ohun tó bá pè wá, ohun tó bá pè wá la máa ṣe. A ní ṣe ohun tí ò bá pè wá. Ohun tó dẹ̀ pè wá dẹ̀ là ń ṣe yìí. Self determination, ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Mo máa ń sọ fẹ̀yìn tí ẹ̀ bá mọ̀, Nàìjíríà ò kì í ṣe orílẹ̀-èdè ẹyọ kan tẹ́lẹ̀. Yorùbá dá dúró ní tẹ́lẹ̀, Ìgbò dá dúró, àwọn Haúsá dá dúró, tó ń pè ní Kògírí àbí kọ̀ọ̀kan ni wọ́n pè wọ́n. Àwọn Lord Lugard ló mú Yorùbá, Ìgbò, Haúsá, wọ́n merge wa pọ̀, wọ́n wá hand over lé Fúlàní lọ́wọ́ tí wọ́n jẹ́ machinery tiwọn tó ń ṣiṣẹ́ fún wọn. Òun lẹ ṣe rí pé gbogbo bí wọ́n ṣe pa wá látijọ́ yìí, àwọn Western world ò dá sí. Wọ́n ṣe bẹ́ẹ̀ nípa àwọn ọmọ kíkọ̀ kan ń ṣẹlẹ̀, gbogbo àwọn media wọn ò dá sí torí pé wọ́n mọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n ká dúpẹ́ fọlọ́run pé ó fi agbára ẹ̀ hàn nínú ayé bàbá wa olóyè Sunday Igboho. Kọlọ́run jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé èmi ni mo rán níṣẹ́. So ẹ̀ tọ́lọ́run bá wá rán níṣẹ́, tí wọ́n kan tí o jọ́mọ aláṣẹ́wó kan tó bá rò kó bẹ́ẹ̀ o fẹ́ tàkù ẹni tọ́lọ́run ránṣẹ́, àìmọṣẹ́ ọmọrògùn ló ń mú torí bomi gbóná. Àwọn politician tí wọ́n rán ẹ níṣẹ́, káwọn fún ara wọn jáde síta. Wọn ò lè jáde. Ìwọ̀nba àpọ́nlé títí tó kù tí wọ́n ń fún àlè ẹ̀ òmùgbọ́n dànù. Nobody is respecting that so-called your husband again. Ọmọ Yorùbá ni wọ́n o, àwa sì ń pọ́n wọn lé. Gbèyàn mélòó ló ń pọ́n wọn lé mọ́? Wọn bá àpọ́nlé tíntínní tó kù tó ń fún bàbá yẹn, òun tún fẹ́ gbọ́n dànù. Káwọn ẹbí Abíọ́lá náà fọwọ́ lẹ́rọ́, wọ́n ń wù ẹ́ kó máa borúkọ ìdílé wọn jẹ́ due to one reason or the other, and àwa ò ní dákẹ́. A lè má dárúkọ ẹ mọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ lọ́mọ ilé tí ń jẹ, àá máa ń rún ẹ sáwọn bàbá àtìyá ẹ nílé. Kódà gan, àní dárúkọ ẹ mọ́ because kò wọ́ ọ̀tẹ̀, ò wọ́ ọ̀tẹ̀, ò wọ́. Àwa mọ̀pọ̀ lóṣèlú ní right from time. A mọ̀, we know.
Ìgbà tá a sọ fún àwọn èèyàn, a rí i pé 99.9 people ti gbọ́. Ìwọ̀nba àwọn èèyàn tó kó wọnú movement ló kù tó ń tẹ̀lé ẹ̀. Then ẹ máa ṣe nonsense yín lọ. Èèyàn mélòó lẹ rí lọ́dọ̀ yín mọ́? Bèbí ti ṣẹ́jú, ojú àwọn èèyàn ti là.